Àwọn ọmọ Èmèrè ti sọ pàtàkì irú ènìyàn tí wọ́n jẹ́ láwùjọ àwọn ènìyàn. Àjọ̀dún ẹgbẹ́ Èmèrè onítẹ̀síwájú ti ọdún 2024 wáyé ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ní ilé olórí ẹgbẹ́ Èmèrè tí ó wà ní agbègbè Oríta Sábó nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń sọ ìṣe pàtàkì ẹgbẹ́ Èmèrè láwùjọ, Oyèlọ́lá Ẹlẹ́bùìbọn tó jẹ́ olórí ẹgbẹ́ Èmèrè sọ pé ẹgbẹ́ náà lágbára, ó sì jẹ́ ẹgbẹ́ tó máa ń fi ènìyàn lọ́kàn balẹ̀ láàrin àwùjọ. Ẹlẹ́bùìbọn ní ọmọ ẹgbẹ́ Èmèrè kì í bá wọn bú ìjọba, bẹ́ẹ̀ sì ni ọmọ ẹgbẹ́ Èmèrè kì í ṣe ohun tí kò tọ́ tàbí ohun ìbàjẹ́ rárá láwùjọ àwọn ènìyàn. Oyèlọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbẹ́ Èmèrè máa ń ranra wọn lọ́wọ́ láti lè borí ìpèníjà ogun tó bá ń dojúkọ ọmọ ẹgbẹ́ Èmèrè náà. Olórí ẹgbẹ́ Èmèrè tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ẹni tó bá ní ẹ̀mí Èmèrè kò bá tíì jẹ nǹkan èèwọ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò lè kú ní kékeré, èyí tó tako ìgbàgbọ́ ọ̀pọ̀ ènìyàn tí wọ́n máa ń sọ wípé àwọn ọmọ Èmèrè máa ń kú ní rèwerèwe. Oyèlọ́lá tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwa tí a jẹ́ ọmọ ẹgbẹ́ Èmèrè, Ọlọ́run máa ń tètè gbọ́ àdúrà wọn gidigidi ní gbogbo ìgbà tí àwọn bá ń gbàdúrà sí Ọlọ́run. Ó wá gba gbogbo ènìyàn ní ìmọ̀ràn wípé kí wọ́n ní ìfẹ́ ọmọ ẹnìkejì wọn dáadáa, kí wọ́n lè borí ìṣòro tó ń dojúkọ ẹnìkọ̀ọ̀kan wọn àti èyí tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.